Aláròye máa wí o.
Tinubu fi ẹ̀sìn tàn wá jẹ ní 2023, a máa kọ́ ọ lọ́gbọ́n gidi ní 2027, Ọ̀jọ̀gbọ́n Ibrahim Sokoto ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, ó ti túbọ̀ fojú hàn gbangba pé nǹkan kò fararọ nípa àjọṣe olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú àwọn èèyàn àgbègbè àríwá Nàìjíríà, látàrí bí àwọn èèyàn náà ṣe sọ pé níṣe ni àdán àwọn doríkodò láti wo ìṣe ẹyẹ. Wọ́n ní níṣe làwọn rẹ́kẹ̀dẹ̀ Tinubu láti kọ́ ọ lọ́gbọ́n nínú ètò ìdìbò gbogbogbò èyí tí yóò wáyé lọ́dún 2027, nítorí àwọn ti rí ète àti ọgbọ́n ẹ̀wẹ́ tó fi tàn wọ́n jẹ ní 2023, àwọn sì ti ṣetán láti kọ́ bàbá náà lọ́gbọ́n nígbà tí àwọn bá fi ìbò sọ̀rọ̀ láìpẹ́. Gbajúmọ̀ olùkọ́ ẹ̀sìn Islam kan tó fi ìlú Sokoto ní ìpínlẹ̀ Sokoto ṣe ibùgbé, Ọ̀jọ̀gbọ́n Mansur Ibrahim Sokoto, ló sọ̀rọ̀ ìbínú náà ní Yídì lásìkò tó ń dá àgbáríjọpọ̀ àwọn mùsùlùmí ilẹ̀ Sokoto lẹ́kọ̀ọ́ fún ti ọdún ìtúnú ààwẹ̀ èyí tó wáyé lọ́jọ́ Etí Friday, ogúnjọ́ oṣù kẹta ọdún 2026 yìí. Pòfẹ́sọ̀ Ibrahim Sokoto táwọn èèyàn máa ń bọ̀wọ̀ fún lókè ọya yìí sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn, lílo ète kí ààrẹ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, kí igbákejì ẹ̀ náà jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, èyí táwọn eléèbó ń pè ní Muslim Muslim ticket, ní Bọ́lá Tinubu fi ṣe ìpolongo ìbò tó sì fi wọlé lọ́dún 2023. Àmọ́ látìgbà tó ti wọlé làwọn mùsùlùmí ti ń jìyà mọ́ pọ̀nmọ́pọ́nmọ́ ètè lọ́wọ́ rẹ̀. A ò tètè mọ̀ pé kò nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam, bẹ́ẹ̀ ni kò rí ti àwa mùsùlùmí rò. Ọ̀rọ̀ ilẹ̀ Haúsá tó jẹ́ ìkìdá àwa ẹlẹ́sìn mùsùlùmí kò tiẹ̀ múmú láyà rẹ̀ rárá, bẹ́ẹ̀ ni kò rí tiwa rò. Gbogbo ohun tó kàn án tó sì jẹ́ lógún, Èkó ni. Bẹ́ẹ̀ àwọn tó wà lẹ́kọ̀ọ́ ọ̀hún, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló pọ̀ jùlọ nínú wọn. Lẹ́yìn èyí ni Pòfẹ́sọ̀ Ibrahim wàá ṣèkìlọ̀ fáwọn ẹlẹ́sìn mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀ lápá òkè ọya pé iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, bẹ́ẹ̀ ni ìtàkùn kan kò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ó ní àwọn kò ní tẹ̀lé olóṣèlú èyíkéyìí tó bá tún gbé ọ̀rọ̀ ẹ̀sìn wàá fi tan àwọn jẹ mọ́, nítorí tí Tinubu ti kọ́ àwọn lọ́gbọ́n. Ó ní kí ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ dìbò fún ààrẹ tàbí tó fẹ́ẹ́ ṣe ìpolongo ìbò kọ́kọ́ bi ara rẹ̀ léèrè, kó sì wò yíká bóyá lóòótọ́ àti nítòdodo ni àtúnṣe àti ìtẹ̀síwájú ti bá ètò ẹ̀kọ́, ètò ìlera, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, okòòwò ṣíṣe àti ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì lásìkò ìṣèjọba tó wà lóde yìí. Èyí làwọn sì máa fi pinnu ibi táwọn yóò tẹ̀ka sí tí àwọn yóò sì dá ìbò jọ sí lásìkò ìbò gbogbogbò ti ọdún 2027 tó wọlé dé tán yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ kàmpéènì fún Tinubu lọ́dọ̀ wa gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún wa ohun tí Tinubu ti rí gbé ṣe fún wa. Tí wọn kò bá sì ti rí nǹkan pàtó sọ láti fi kàmpéènì, kí wọ́n fi wá sílẹ̀ ká tún dán àwọn olùdíje míì wò bóyá ayé á sàn yàtọ̀ fún wa. Ó ti hàn sí wa báyìí pé níṣe làwọn olóṣèlú ń lo ìbò rẹpẹtẹ wa ní ìhà àríwá láti fi gbé wọn dépò ìṣàkóso, àmọ́ tí ọwọ́ wọn bá ti tẹ ìkú idà, wọn kì í rántí láti ṣàǹfààní fún wa. A sì ti múra tán láti kọ́ wọn lọ́gbọ́n àti àwọn ìsọmọgbé wọn pẹ̀lú, gẹ́gẹ́ bó ṣe wí. Títí dàsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, Ààrẹ Tinubu tàbí èyíkéyìí nínú àwọn agbẹnusọ rẹ̀ kò tí ì fèsì kan sí ẹ̀sùn tí wọ́n fi kan ààrẹ yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.